Ohun ìní ọ̀hún tí ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ sáré ilẹ̀ ni ó ti jẹ́ okùnfà rúgúdù ní ilé-ẹjọ́ láàrin mọ̀lẹ́bí Ògúntádé àti àwọn tí ó ń jẹ́ ẹjọ́. Lẹ́yìn náà ní ilé-ẹjọ́ gbé àre fún Ògúntádé pé àwọn ni wọ́n ní ilẹ̀ nínú ìdájọ́ tó wáyé ní ilé-ẹjọ́ gíga nílùú Ìlaró. Ẹ̀wẹ̀, ogun ọ̀hún kò tán síbẹ̀ nígbà tó jẹ́ pé lẹ́yìn ìpapòdà olùpẹ̀jọ́ Olóyè Bashiru Ògúntádé ní àwọn kan tí ó jẹ́ olùgbé tí wọ́n ti ń gbé ní agbègbè tí ilẹ̀ náà wà bá pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, wọ́n sì pe Mukaila Ògúntádé tí í ṣe ọmọ olóògbé Olóyè Bashiru Ògúntádé lẹ́jọ́. Lẹ́yìn náà tí ilé-ẹjọ́ tún sọ pé Mukaila Ògúntádé ni ó ní ilẹ̀ tí wọ́n sì fún un láṣẹ láti lè lọ́ọ́ gba ilẹ̀ rẹ̀.
Ìgbà kan ṣe case yẹn débi kan tí mo ti ta almost 15 mọ́tò tó sú mi, mo pe àwọn people yẹn, mo ní ìṣẹ́jọ́ mọ́. Ẹ̀yin tó ń pè lẹ́jọ́ family, ẹni tó ralẹ̀ náà family. So Fashion for Zoo òun ló ń sponsor case yẹn gbà yẹn. Owódé people wọn dẹ̀ believe lórí pé judgement or tattoo ni wọ́n lówó dé ṣá, because wọ́n believe pé government wà. So Owódé people kò sí nǹkan tó lè ṣe, àwọn sọ pé ah, lọ kóòtù, ìwé ìdájọ́ fake la gbà, anything. So later mo padà win high court 2017. Ìgbà tí mo win high court 2017, mo dá case yẹn padà sí high court Láàrò, a gba possession, I take over possession. So later a rí i pé ọ̀n ṣáà represent wa, ọ̀n dá wa lóhùn rárá. Later wa ṣe rescue possession again la wá fi túnṣe lé.
Ṣùgbọ́n àwọn àtakò díẹ̀ wà lórí ṣíṣe àmúṣe gbígba ilẹ̀ tí ilé-ẹjọ́ fún Mukaila láti lè lọ́ọ́ gba ilẹ̀ rẹ̀. Ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí sọ pé àṣẹ tí ilé-ẹjọ́ pa gbọ́dọ̀ fi ìdí múlẹ̀. Wọ́n wá rọ àwọn tó lè kàn tó fi dórí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tí ọ̀rọ̀ kàn láti rí i dájú pé wọ́n gbé ìgbésẹ̀ tí ó yẹ kí ó bàa má sí rúgúdù àti rògbòdìyàn.